Funny Thinker ń dá bàbá wa lówó tó lù mọ́ kó fún ọ padà kábàámọ̀ lẹ́yìn wọ̀ọ́la.
The Sunday Igboho struggle you are seeing is funded by Tinubu.
Ah.
Yes.
Sowore bọ́ta, ó ní Ìgbòho, Tinubu ló fund ẹ̀.
Because the problem at that time was that Tinubu was having issue with Buhari up north. They weren't going to accept him as a candidate. And he looked at it and said, "I helped you guys to get to power. You guys don't want my candidacy. I'm going to tell the Yoruba people to leave." He started funding them.
Ètè tẹ̀ ń dá lórí ọmọdé yẹn mọ́ abẹ́rẹ́ òlọ́kọ́ lòkùn tó dí ojú bàbá yín lọ. Ọ̀gọ́ ìyàwó tó fẹ́ tẹ́ wá kọ́ra yín lẹ̀ tí ń léwọ́ ogun sí ọ, inú ayé lẹ ti pàdé. Ó jẹ́ arígbé Sowore, ìjà lára lọ ń jà, àdùn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tábọ̀rọ̀.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Lórí ọ̀rọ̀ Sowore àti Sunday Igboho wọn náà ni Mr Wisdom ti wá jáde báyìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni Sowore jáde tó sọ wípé ìjọba Tinubu náà ni ó ń fún Sunday Igboho lówó èyí tó fi ń ṣe campaign láyé ìjọba Buhari. Ó ní nígbà náà, gbogbo èròǹgbà Tinubu náà ni kí ìjọba Buhari kówó. Ó ní Tinubu gan ló ń fún Sunday Igboho lówó, wípé gbogbo owó tí Sunday Igboho nílẹ̀ ní, wípé ara owó Tinubu wà ńbẹ̀. Ó náà ni àwọn ọmọ Nàìjíríà kan ti wá jáde ti tọ́ sókè fojú gbà á, níbi tí wọ́n ti ń sọ wípé ọ̀rọ̀ burúkú gbà ní Sowore sọ, wípé kò yẹ ká máa gbárù ẹ̀ lẹ́nu ọmọ Yorùbá. Sowore ti wá jáde gbayagbaya wípé òun mọ nǹkan tóun sọ, wípé òun pàápàá fúnra òun lòún jà fún Sunday Igboho nígbà tó wà lẹ́wọ̀n àti nígbà tí wọ́n ní kó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ipa tóun kó lórí ọ̀rọ̀ Sunday Igboho kò kéré, wípé Sunday Igboho kì í ṣọ̀tá òun o, ṣùgbọ́n tóun rí tóun mọ̀ lòun sọ. Wọ́n wá sọ pé kí ló dé tó fi jẹ́ ṣe pé nígbà tí Sunday Igboho pinnu láti lọ sílùú Èkó lọ sí rally, òun náà ni wàhálà ṣẹlẹ̀ nígbà náà. Ẹ wo Mr Wisdom tó wá jáde lórí ọ̀rọ̀ ọ̀hún àti ọ̀rọ̀ ọmọkùnrin kan tí wọ́n pè ní Funny Thinker, èyí ò ní tó jẹ́ ṣe pé ẹni tó bá ṣoore fún un yóò padà fi ibi sóńtọ̀hún ni. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹ gbọ́ lẹ́nu, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹ gbọ́ lẹ́nu Mr Wisdom. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ torí oníròyìn lèmi o. Wá jẹ́gbẹ́ àkọ́kọ́ lẹ́yìn ń gbọ́ wa àbí tẹ̀yìn ń wò wá, àbẹ́yìn tí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni wẹ́wà tẹ̀ sójú ẹ̀, ẹ̀já ṣíà ẹ̀, ẹ̀já pín kálẹ̀. Ẹ wá mú gbàgbé o láti aago pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ọ̀mọ̀ràn yín létí nígbàkúùgbà tẹ́ ẹ bá ti wà lórí ètò. Ẹ̀já gbọ́n tí Mr Wisdom sọ lórí ọ̀rọ̀ Sowore, ọ̀rọ̀ Sunday Igboho àti Funny Thinker, nǹkan kì í bẹ̀.
They had MC Oluomo, who was killing for it. Now they have brought out Sunday Igboho, who is going to be willing to kill for it. Anybody who is not willing to die for his mandate is not worth voting for in any election, even if it is class captain. Because no, there's nowhere in the world that power is given to people on the platter of gold. You have to, you ask for it, you fight for it, you either live or die for it. That's the nature of power. You see, the problem with the defense of the votes last time was that, and I'll give it to every one of you who were involved in that, you were ready to give your life, but your leaders were not willing to do anything. And without leadership, you cannot achieve victory of that dimension. Not a single hand was raised. I even volunteered, and I'm saying this, you can ask Dele Farotimi, that if the person who claimed to win that vote is willing to lead the protest, I will go out and be part of it. But I'm not going to lead your protest for you so that you can mock me by going to a meeting with the people who are taking the mantle from you. And talking about Abiola again, the only reason why we followed Abiola was because Abiola was willing to die for his mandate, and he did die for his mandate. Anybody who is not willing to die for his mandate is not worth voting for in any election, even if it is class captain. Because no, there's nowhere in the world that power is given to people on the platter of gold. You have to, you ask for it, you fight for it, you either live or die for it. That's the nature of power. And the people you are dealing with were ready to kill for it.
True.
They had MC Oluomo, who was killing for it. Now they have brought out Sunday Igboho, who is going to be willing to kill for it. So you must have people on your own side too who are willing to die for it.
Láàárín ọ̀sẹ̀ kan, Ọlọ́run sì fẹ̀dí gbogbo wọn síta. Ìdí Sowore rèé ń tà yìí, ìdí Funny Thinker ní ń tà yìí, ló wá dẹni tí ń tọrọ owó lé. Ṣérù yẹn yóò lè gbéyàwó sílé? Kí lẹ lè fi tọrọ lára rẹ̀?
Tí ó wù ọ́, ṣó o lè fi tọrọ ọmọ, àbí ṣó o lè fi irú ìwà rẹ̀ fi tọrọ ọkọ tó o bá jóbìnrin? Gbogbo ẹni tó bá lè sọ̀rọ̀ sí yóò yá lọ́mọ pé jọ́ tí àyàwó rẹ̀ bá kọjá àyè, yọ bọ́ láṣọ níta gbangba. Ayé kọ́ ni táyé bá ń sọ fún ọ pé bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, lọ́mọ wípé àwọn ni wọ́n padà sọ fún ọ pé tiẹ̀ pọ̀. Lọ́wọ́ sọ pé ah, kí fún sọ̀rọ̀ àwọn jẹ́rìí ẹ, àwọn náà wọ́n padà bú ọ pé tiẹ̀ pọ̀. Tẹ́rí gbogbo ohun tí wọ́n ń pè ní palm yìí, ẹ jẹ́ n kọ́ wa lẹ́kọ̀ọ́ kan. Love line wa rèé, love line. Tẹlomi ò ní débí, tẹlomi apá bíbá ni ó lọ, tẹlomi ibi ọ̀ka yìí ni ó ti dúró. Ó nítumọ̀ tó bá dúró níbi ìkànnì, ó nítumọ̀ tó bá wà láàrin méjì báyìí, ó nítumọ̀ tó bá dé báyìí. Love line wa ni la fi pa àwọn kan ní palm reader. Ṣẹwárí eléyìí? Eléyìí ni wealth. Tí ó bá dúró bí, ó nítumọ̀. Bí tèmi ṣe yà yìí, ó nítumọ̀. Wealth lélẹ́yìí, ọlá. Ṣẹwárí lèyìí? Lifeline ni, ẹ̀mí, ó nítumọ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan kì í ṣe pé ó rí, ó wẹjú àbí ó ríran rárá. Àwa la ya ọ̀lẹ láì jẹ́ oníwádìí àtẹni tó súnmọ́ àwọn èèyàn láti make research. Ọ wá rí irọ́ parọ́ fúnrọ́. I have people of calibers like Sowore, like VDM. Táwa ló sọ ìjà sẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta láàrin Sowore àti Very Dark Man gbọ́ra wọn yé. Dìdìrì kẹta wọn tí ò ní làákàyè, òun tọrọ bára lórí social media pé kí wọ́n gbalé fóun. Orí oríjà ó jòògùn, orí ní dání, kò sẹ́ni tí ó dá orí. Aṣẹ̀dá ní dání, ta ni ó dá aṣẹ̀dá? Kò tí ì pọ́sẹ̀ kan. Ẹni tá a bá kanlẹ̀ dá, ẹni oríṣà dá ni wọ́n ń pè lóòṣà. Ẹ wá pagbára pọ̀, ẹ pàmò pọ̀, ẹni ẹ ń gbèrò pètò pé ká ẹ sọwọ́ rẹ̀ délẹ̀, pípele ní pele sí i. Bọ́ bá jẹ́wọ́, kí ló ò bá ṣe? Ẹni tó ti wà lẹ́yìn odi fódìdí ọdún 5, èèyàn kan wá lóhùn túlẹ̀, tí ẹni yẹn ní ọmọ ta ní ọmọ bàjọba rẹ̀ jẹ́ ni àbí ọmọ bá a jà? Kí wàá la fún wa sọ pé ẹ̀dá kò mórè, oore lóore wọ́tọ̀. Bàbá wọn Olúbàdàn tó fi tó tí wọ́n gba agbára pọ̀ pẹ̀lú àwọn ọba tó kù tí wọ́n lọ sọ́dọ̀ president, ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ yóò ti tẹ́lẹ̀? Ṣùgbọ́n ibi tí bàbá ọmọ bá lọ, bọ́mọ bá yọ ọmọ àlè yóò tẹ̀lé bàbá rẹ̀. Bọ́ bá jẹ́wọ́ ni, kí lọ́ọ́ bá ṣe? Ṣé bàbá tó gbọ́ kalẹ̀ lọ́ọ́ bá jà? Kí wàá la wá ń bú ọmọ tí ò mórè sí tí wọ́n kówó lé fún? Bẹ́ẹ̀ bá rọ̀pọ̀lọpọ̀ tí ọ̀la tẹ́ ẹ bá rí gbogbo ẹni tó ṣe tí kádàrá ṣe mẹ́yìn lákòókò míì, bí ọ̀bá jẹ́ ogun ìdílé, yóò jẹ́ ègún ìdílé. Ọ̀tọ̀ lègún ìdílé, ọ̀tọ̀ lógun ìdílé. Ọ̀wá ní Sowore, social media jábọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè. Sowore bọ́ta, ó ní Ìgbòho, Tinubu ló ń fọ̀ ọ̀nà ẹ̀. Ṣé ẹ gbàgbé olóyè Sunday Ìgbòho ti sọ̀rọ̀ sí Tinubu yìí rí? Kí ló dé tẹ́ ẹ gbàgbé? Quick, ẹ jẹ́ níwa níran ó kọ̀la tí wọ́n lọ sí Èkó láti lọ ṣe rally, Tinubu ló sì ń finance ẹ̀. Ó rí ìwọ àti bàbá aláṣọ funfun agbọ́pàá, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀lẹ́ ń sọ. Tinubu ló finance ẹ̀, Tinubu ló support Yorùbá Nation, yóò support Yorùbá Nation débi pé kí wọ́n wá ka mọ́lé, kí wọ́n fẹ́ dẹ̀mí ẹ̀ légbodò. Kí ni ò lópin ló fi jẹ́ pé ó jẹ́ àrí pé Sowore, ìjà lára lọ ń jà. Àdùnwó ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Bàbá mi Ẹ̀sán Babájídé, mo mọ́ rọ́wọ́ yín gbogbo ìgbà tẹ́ ẹ mọ́ ń tàgì mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo wa pátá, irú mẹ́ta níbẹ̀ láyé. Àkọ́kọ́ ní irú woro, ẹ̀kejì ní pẹ̀tẹ̀. Irú kí ló bí eléyìí? A ò ní rógun gbàmígbàmí, a ò ní rógun bìlísì. Àdó mẹ́ta báyìí láyé ní tí wọ́n fi tan ojú búwo ní. Ọ̀kan ti fọ́, ọ̀kan sì ti nù rérè, ọ̀kan yòókù ni wọ́n fi tan ojú búwo ní. Ẹ̀bẹ̀ mo bí ayé kí wọ́n mọ̀ tan ojú búwo wá nítorí a ti doyin.
Ọmọdé kan ò ní foyin sẹ́nu kó rojú, àgbàlagbà kan ò ní foyin sẹ́nu kó rojú. Ọmọdé lórí wa lónìí kí wọ́n máa yọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ogun ìdílé òun ni láàrin ẹbí nínú agboolé, wọn a máa bínú ara wọn. Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, wọn a máa bínú ara wọn. Ìyá níkà, wọn a máa bínú ara wọn. Òun ni wọ́n ń pè lógun ìdílé. Àwọn tẹ́ ẹ jọ wà nínú agboolé yìí tí wọ́n ń bínú, bí wọ́n bá ń bínú rẹ, ogun ìdílé lẹ́jọ́ ń jà. Àbúrò tó ń bínú ẹ̀gbọ́n, ogun ìdílé ni. Ègún ìdílé, ègún má ṣe rere ń bẹ nínú ìdílé ẹlòmíì. Ègún já ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni tí ègún bá wá ń jà tẹ wá lẹ fẹ́ yọkùnú ègún, ó rí ègún tí ń bẹ nílẹ̀ òní jókòó mẹ́bọ̀rọ̀, nítorí nǹkan táwọn babalá wọn dá sílẹ̀ ní tí wọ́n mẹ́ni tó ṣe é. Ègún má ṣe rere ń bẹ nínú ìdílé ẹlòmíì. Ọ̀tọ̀ lègún ìdílé, ọ̀tọ̀ lógun ìdílé, ọ̀tọ̀ wá lógun ayé. Ogun ayé kìí ṣe pé àjẹ́ ń ṣe ọ́, àbẹ́mẹ̀rẹ̀ ń ṣe ọ́. Àwọn tẹ́ ẹ jọ pàdé nínú ayé ni wọ́n ń pè ní ogun ayé. Ọ̀rẹ́ tẹ́ ẹ jọ pàdé nínú ayé tó wá léwọ́ ogun sí ọ, inú ayé lẹ ti pàdé, ogun ayé ni. Ọ̀gbọ́n ìyàwó tó fẹ́ tẹ́ wá kọra yín lẹ̀ tí ń léwọ́ ogun sí ọ, inú ayé lẹ ti pàdé, ogun ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ọ̀mọ̀ inú ayé ni wọ́n wà. Ọ wáyé ẹlòmíì bọ́ bá ti rí 1 million, irú ẹ̀ làwọn ọmọ yìí. Ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́, ẹrú tẹ́ ní ó ṣe bí ọba yóò ṣílẹ̀ tẹ̀. Ewúrẹ́ tẹ́ ní ó sùn sùn òórùn ní òwúlẹ̀ fi balẹ̀ jẹ́. Ẹni tí ń sọ fọ́mọ aráyé pé ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lẹ́gọ̀ọ́, òpònú wo ni ó mọ̀ dáwó fún wọn? Ní tẹlẹ́dùmarè láti wá sáyé lọ́dọ̀ aṣẹ̀dá, gbogbo wa ṣèkúnmi ìwùlẹ̀ ń bẹ̀. Ìgbà tá a ṣèpìlẹ̀ ọ̀hún náà tán la kọrí sọ́dọ̀ alámòde ọ̀run, àjàlá alámàmọ̀ pé mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun lọ́dọ̀ àjàlá alámàmọ̀ pé ní gbogbo wa ti yanrí tá a gbé wá sókè ìpẹ́ tá a lẹ́ni Ọlọ́run gan. Mo ti sọ̀rọ̀ yìí some years back. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ rò pé àáfàá tó gbé Bíbélì lọ́wọ́ òun ni ẹni Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ wò pé lèmọ́kù tó gbé Kùránì lọ́wọ́ òun lẹni Ọlọ́run. Rárá o, ẹni Ọlọ́run wà lára oníkálukú wa. Ọ̀nà tọ́lọ́hún gbà wà lára oníkálukú ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ló fi jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí kọrin kan, ìmísí Ọlọ́run ló fi kọ́. Ó ní ibi gbogbo ló wà bàbá o, ibi gbogbo ló wà Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà, ibi gbogbo ó ń bẹ lọ́kàn ẹ tó bá gbà á láàyè, ó ń bẹ lọ́wọ́ àwọn áńgẹ́lì mímọ́. Ibi tí mo wá fẹ́ lò, ó ní kò síbi ìtẹ̀pọ̀ Ọlọ́run sí tí yóò wá o. There is nowhere you call Almighty God that he can answer you. We have over 4,000 religions throughout the world. Àwọn kan wá wà, Ọlọ́run ní máa ń fẹ́ tiwọn. They are special beings. Gbogbo ayé wọn, Ọlọ́run mọ̀ kó wọn yọ. Bí wọ́n bá fa kinní kan, wọ́n mọ̀ lórí lọ́wọ́. Orí márùn-ún lẹ̀dá máa ń ní kó tó rí ilé ayé ṣe. Àkọ́kọ́ lórí inú ní Yorùbá fi ní ògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo, orí ẹni làwúre. Bí màá ṣe kọ́ta bá wà ní kọ̀rọ̀ yàrá táráyé yọ ni wò bí ìran. Orí inú ló ṣohun gbogbo. Orí òkèlè ọbẹ̀ la fi ń rubẹ̀ kó tó lè dòlùgbà. Bọ́mọ aráyé bá jí, wọ́n wòye ẹni lábí kó ṣubú. Àìní ṣubú èèyàn ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú mú wá sáyé. Orí ló gbé agbé ni ò jẹ́ kájí ó tí lẹ́gbẹ́. Orí àlùkò lójódo lóṣù ẹ̀gàn bí lékelèké ọ̀bá takété, ọmọ aráyé àti tìyẹ́ funfun bọnú epo. Èrò ká ń bẹ lọ́kàn mi ènìyàn. Orí ló ní ṣe ìṣe ìṣòyí orí ẹni àjíkẹ́ àṣàkẹ́, orí ni mò ń kírun. Ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n lórí lọ́wọ́, no matter what they do, Ọlọ́run kàn máa ṣàánú wọn. Let us utilize our brain and make use of our senses. Jàǹbá tà fún jàǹbá rẹ̀ lételèté yé. Ẹni tó bá ti ga, wọ́n fẹ́ forúkọ rẹ̀ ga. Ṣùgbọ́n Ọlọ́run ní máa ń gbé ní ga, Ọlọ́run ní máa ń kàràwọ̀ ẹ̀dá. Olúwa ní máa ń gbé ní débi gíga. Orí àjùlọ lọ̀pọ̀lọpọ̀ ń bá lọ, àìtó ni wọ́n bá pàbọ̀. Orí ọmọ tá a wá níwọ̀n lẹ́gùn ìdílé tẹ́ ẹ fẹ́ yọ kúrò nínú ogun kò ní kú omi bọ̀rọ̀bọ̀rọ̀. It is Almighty God that bestow wisdom and knowledge on whosoever he wants. Làwọn afáfin ní yóò ìkìmọ́tà mọ ìṣà wọn lẹ́ni tá a bá ti fún làákàyà ti fún lóhun gbogbo tó bá mọ̀ ọ́ lò ní.
Ibẹ̀lẹ̀ ti wá rí i pé ó ní làákàyè gbọ́rọ̀ kalẹ̀ ni, kò sí làákàyè bí ó ṣe gé èèyàn láyé lára ẹ̀. Àmọ́ bí ọ̀rọ̀ ẹnu, tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹnu rẹ̀, rò kó ní làákàyè, àmọ́ tí tó bá débi làákàyè pé bóun ni ó ṣe gbé èèyàn láyé, kò ní. Lẹ́bi mọ̀ wípé ayé àká àkátán láyé, ayé tá a ká tí òkun wọ́, àkàmàrà tá a dà síwájú tí tó ń ṣànbọ̀ lẹ́yìn. Èmi ọ̀dà bí àná, àná ọ̀dà bí òní ní mú babaláwo dáfọ́ ọrọ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti wà lórí mídíà, gbogbo ọ̀rọ̀ kọ́ là ń fèsì lé lórí, gbogbo ọ̀rọ̀ kọ́ láyọ̀yọ̀ lu ètè, ká má bàa kábàámọ̀ níbi ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ wá wò ó, gbogbo ẹlòmíín wà oníròyìn ní lóòótọ́, àmọ́ kí ni ó dowó fún mi ká bẹ̀rẹ̀ ẹlẹ́ni lórúkọ jẹ́ ẹlòmíín yàn láàyò ní Yorùbá fi ní ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò jàǹbá tà fún jàǹbá rà eléte lèké yé ètè tẹ̀ ń dá lórí ọmọ Adéyẹmọ abẹ́rẹ́ òlọ́kọ́lọ́ okùn ó tó dí ojú bàbá yín lọ. Bẹ́ẹ̀ bá ti rẹ́ni tó sọ̀rọ̀ táyé sì ń fẹ́ tiẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Nǹkan kan ló ń fọhùn lára ẹ̀, mọ́ kọsẹ̀ lára rẹ̀ kó mọ́ fẹnu yẹn sọ̀rọ̀ òdì. Orí kẹta tẹ́lẹ̀ òní tí ó fi nílé ayé ṣe, àmọ́ lórí látẹ̀lé ọwọ́, gbogbo ẹni tí wọ́n kó bílíọ̀sì fún kọ́ lórí fi ṣe nǹkan rẹ̀. Ẹlòmíì ò lábẹ́ àṣeyọrí, bẹ́ẹ̀ bá kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ fún eṣinṣin ní yọwọ́ mi yẹn ní mọ̀ọ́kan tó fi ṣe. Ló fi jẹ́ pé wọ́n pe àwọn kan ní Yorùbá fi ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. That is why we have the palm readers tí wọ́n wò wípé kí ni wọ́n tẹ, kí ni astrology sọ nípa rẹ, kí ni numerology. Numerology lọ́jọ́ tí wọ́n bí ọ sáyé, òǹkà ni. Ṣébi tí mo mọ gbogbo orúkọ bẹ́ẹ̀ ní àwọn bá máa ẹ máa ta kàngbọ̀n ó dínà. Ṣùgbọ́n someone has to be foolish for wisdom to have values. Èèyàn kan gbọ́dọ̀ yòmùgọ̀ ni wọ́n fi dólóye mọ̀. Láfi láwọn kan la pè wọ́n ní the bloodlines. Those are the royal family of England. Látijọ́ tá a ti bí wọn, ayé ń gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin ni, táyé ò sì fi ní jáyé mọ́, wọ́n máa gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin ni, ni wọ́n fi ń pè wọ́n ní the bloodlines. Orí márùn-ún, ṣé ká ṣàlàyé àbí ká kàn ẹ jẹ́ ń dára lẹ́kọ̀ọ́? Orí márùn-ún lẹ̀dá máa ní tó fi máa ní ayé ṣe ni wọ́n fi lógùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo, orí ẹni làwúre. Orí márùn-ún lẹ̀dá òní kó torí ayé ṣe. Àkọ́kọ́ ni mo pè lórí inú, ni wọ́n fi mọ́ sọ pé àpá inú mi kó má ba tòde mi jẹ́. Gbogbo ẹni tó bá ń ṣe nǹkan, tẹ́ ẹ bá ti rí tọ́lọ́hún kẹ́ńbẹ̀, ó lórí lọ́wọ́ ni ó àánú Ọlọ́run kan ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ bá rí fọgá kan ládùúgbò tó là kàkà sọ̀rọ̀, tó lájẹ́ lọ́wọ́ ṣaraṣara, tó làbí ẹgbẹ́ ìyókù lọ, ẹ mọ̀ sí lọ́run lára ẹ̀. Nǹkan kan ló ń fọhùn lára ẹ̀. Bẹ́ẹ̀ bá wá kọsẹ̀ lára ẹ̀, nǹkan kan sì máa bá a bínú. Ló fi jẹ́ pé àti àwọn kan, èyí ni àyànfẹ́ ọmọ mi, these are the choosing one. Làfi ní church kan wọ́n ń pè ní the choosing one, àyànfẹ́ mi. All the prophets being sent, they are being selected. Àwọn kọ́ ni wọ́n sọra wọn dòjíṣẹ́. Ọ̀rúnmìlà ò ṣe pé ọ̀kàkà ifá kan ló jẹ kó tó jẹni tá àmúpìtàrà. Ṣàngó bára rẹ̀ lẹ́ni tí ń yọná lẹ́nu iná, iná lójú, iná lẹ́nu ọkùnrin bùlà bí iná jò láàrú. Gbé sínú tíǹkì yẹn. Jesus was created differently because John the Baptist was the one who baptized Jesus Christ. Láàárín èmi àti ẹ, nínú orúkọ John the Baptist àti Jésù, orúkọ ta ló kẹsẹ̀ járí? Jesus doesn't have Facebook or any Twitter, àmọ́ káàkiri àgbáńlá ayé lórúkọ rẹ̀ ni wọ́n ti ń pe orúkọ rẹ̀ lójoojúmọ́. Prophet Muhammad participated very well in the rebuilding of Kaaba and in the placement of Hajar al-Aswad, Blackstone. Kò ní Twitter, ayé sì ń kó bìtìbìtì owó wọn láwọn fẹ́ lọ wo ibi tó kú sí Mọ́kà. Adá wọn láyànfẹ́ ni.
Bẹ́ẹ̀ bá ti wá rí àyànfẹ́ kan, máa wòran, ó ṣe é dá, kò ṣe é dá o, àkàndé èèyàn ni. Orí kejì tẹ́lẹ̀ òní tí ó fi rí ilé ayé ṣe, gbogbo ẹni bá lórí láhán, bọ́ bá sọ̀rọ̀, ayé ó sì máa tẹ̀lé, ayé ó sì máa gbá tiẹ̀. Ayé ó máa gbá tiẹ̀ látàrí wípé a ní kó lórí láhán. Irú wọn ni bọ́ bá kọrin, ayé ọgbọ́n. Ọ̀tọ̀ ní composer, ọ̀tọ̀ lẹni tí ó kọ jáde o. Ẹlòmíì ní bá wọn kọrin sílẹ̀, bọ́ bá kọ́, ayé ò ní gbọ́, ohun rẹ̀ ó sì máa dàbí kẹ̀lẹ̀bẹ̀. That is once you understand the rudiment of life. Èèyàn méjì ló gbọ́dọ̀ ṣe. Má ṣàgbàlagbà tó ti wà lókè, nítorí àgbà ọkọ̀ gbọ́dọ̀ la. Tó o bá fẹ́ gòkè, kàkà tí wọ́n fi fọ̀ lọ́wọ́ sókè, wọ́n mọ̀ kàn kó padà ni. Irú ẹ̀ nírú ọmọ ìwọ́n mọ̀ ní ẹ̀ kò lójútì, kò léèpo. Ẹni tó mú bàbá Kọ́lá Olóòtú tó ya bàbá yẹn yákayàká. Ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ wípé mo sọ̀rọ̀ kẹyàn kan pè mí, mo ní kò lè ní akíbà. Wọ́n wá bí mi pé kí ni ìtumọ̀ akíbà? Àtúbọ̀tán ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ká tó kú lọ̀pọ̀lọpọ̀ ó ti rí i pé ah, ṣàtúbọ̀tán òun ó dà báyìí lójú ayé òun kóhun tó kú. Ẹlòmíì ò padà wà láyé, kò ní, ó máa ti disvalue. Mo máa ń ṣàdúrà kan, máa ní may we never disvalue like a colour, nítorí kò sírú ọ̀dà tẹ̀lé kúnlé bọ́ bá yá yọ ọmọ ṣáni. Kí wọ́n ní sókò ní o bá ní kò sí, yóò disvalue, yóò lọ ìgbà gbogbo nǹkan. Gbogbo ìta ń ṣe yìí kò ní gbé. Ìwà tá à ń wù, ẹ̀yin èèyàn ò gbàgbé. Ọba tí ó sì ṣẹ̀san tá à ń wò yóò ní kú. Ó ń wo gbogbo tí gbogbo wa ń ṣe, it's watching. Orí àkọ́kọ́ ni mo pè lórí inú. Ẹ̀kejì, èèyàn máa lórí láhán, èèyàn máa lórí látẹ̀lẹ̀ ọwọ́. Ẹ̀kẹrin, èèyàn máa lórí inú àtọ̀. Ní Yorùbá ní bẹ́yàn ọ̀bá tọwọ́ là yóò tì bí là. Ọmọ ẹlòmíì ní ọ̀là wọ́n bá ṣiṣẹ́ kò ní ní kankan, àmọ́ tá a bá fẹ́ da láre, á ní ọmọ tí ó jáde lára rẹ̀ yóò sì máa jẹ́ ìkàn. Òun la fi ṣe rẹ̀ mí lẹ́kún. Òun láwà ní kó làdílé wọn. Bí ó ṣe máa ṣe tí ó mọ bọ́ sí kò ní yẹ nìkan. Bí ó ṣe máa ṣe tí ó fi máa jẹ́yàn ò ní yé èèyàn. Irú àwa yìí nìsín, ìwé wo làwọn bàbá wa kà? Gbogbo ohun tí mo mọ̀, bí mo ṣe mọ̀, ó yé Ọlọ́run. Èèyàn kan ò ní jókòó pé gbogbo tí Ṣínà mọ̀ lónìí o, èmi ni mo kọ. Rárá, ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ mí ń bá mi bí mo ṣe rí ni. Mo ti ń sọ̀rọ̀ níta gbangba ní ìsìn àtìgbà tí mo ti wà ní kékeré, láti bí ayé bóyá mo wà ní GS3. Tí mo bá sọ̀rọ̀, àwọn èèyàn máa wò pé níbo ló ti rí ọ̀rọ̀ tó sọ. Àwọn èèyàn máa bìrì pé bóyá wọ́n kọ̀rọ̀ fún mi ni. No, no, ohun tí mo kàn máa mọ̀ ni pé màá kàn jókòó báyìí. I love to be alone, that is my secret. Àmọ́ tí mo bá jókòó láàrin ibi tí mo jókòó sí yẹn, mo lè ti meditate lọ. Kéye pé mo máa sọ pé mo lọ́nà ẹ̀mí o bẹ́ẹ̀ tí mo jókòó yẹn, ẹ lè rò pé mo sùn kí ni báyìí. Ọmọ mi ṣe kinní kan fún mi, ó ní, "My daddy, if you see that, you always do like this." Òun fẹ́rẹ̀ màá kò lè mú fún wájú báyìí. Tẹ́gbọ́n yẹn fi fóònù yẹn sí agere ẹ̀, mo ti ro a lot. Ibi tí mo ti wá lọ, béèyàn ọ̀bá tọwọ́ là ó lè tìdí là. Ẹ̀ka àrùn òun lawakọ̀ tí ń gbẹ̀dà kiri. Awakọ̀ rẹ̀ lè gbé ọ pàdé oore. Ṣùgbọ́n Yorùbá ní ọmọdé wo wọn kéré nímọ̀, wọn sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pa àwọn òwò kò lọ́gbọ́n nú. Màjèsí wo yìí wọn kéré lóye wọn lóye kankan. A lot of people have a bit of knowledge in them and a little bit of experience, but they feel upon themselves. Ṣùgbọ́n ọlà òjọ́ lọ̀pọ̀lọpọ̀ ń wá. Mo máa ń sọ kíní kan wípé àgbàlagbà lọ́lá, a kì í gẹṣẹ́ ọlá ní kùkùgùn. Èèyàn tó gẹṣẹ́ ọlá ní kùkùgùn, ẹṣẹ́ ọlá yọ làyàn mọ́lẹ̀ nílàkulà ni wọ́n fi sọ fún ọ pé má tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ nítorí lẹ̀ lójú. Ká ní Yorùbá, àwọn gan ló yẹ ká pè ní Lord of Literature.
Wọ́n ní simile, wọ́n ní feminine, wọ́n ní metaphor, wọ́n ní irony nínú ọ̀rọ̀ tiwọn. Àmọ́ a máa ń fojú laziness wo èdè Yorùbá. Àìjẹni tí ó mọ ẹ̀wà èdè yẹn adẹ̀kí. The more researcher you are, the more crazier you are in the looks of fools. Bọ́ ọ bá sọ fẹ́ lómi pé nǹkan báyìí, nǹkan báyìí, think kò ní yóò tún mọ bọ́ jiyàn ni. Ni mo yẹ máa pé never you argue with stupid people. They will use their own inadequate brain to drag you down to their level. Láti wò sí i. Ó wá rí gbogbo ọjà táyé ò bá ti bọ́ ọ̀nà kí wọ́n bú ọ́n díẹ̀, kì í sọjà rí. Ohun tó bá fi mú Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ péjọ tó dá ẹ̀mí tán, tó ní kí wọ́n forí balẹ̀, tí gbogbo ẹ̀mí forí balẹ̀, tí kan lóun ò ní ṣe bẹ́ẹ̀, tí mọ̀ yín pé don't expect everybody to love you. Lára ẹ̀mí tá a dá sọ pé òun ò ní forí balẹ̀ fún tó dá, kí wá ló dé tó fi expect gbogbo ayé fẹ́ ọ? No. Mi ò lè ṣe program yìí tán kí wá ẹ̀sẹ̀ pé gbogbo tí mo bá ṣe láyé ọ̀fẹ́, ẹlòmíì ò ní kó sì lọ ẹjọ́ wẹ́wẹ́ ló pọ̀. Èmi nímọ̀ pé eléyìí ò sínú tèmi. Sótọ́ ọba ti mọ bí wọ́n ṣe ń gbé ayé ọjà ayé pẹ́. Ikú ń pa alágẹmọ tí ń tẹlẹ̀ jẹ́jẹ́, ábọ̀sibọ́sì ọ̀pọ̀lọ́ tí ń jẹra rẹ̀ mọ́lẹ̀ gbàgbà. Ẹ̀tàn ní social media a máa tẹ̀yàn pani, ó máa tẹ̀yàn pani. Èmi ni mo láwọn yìí. Ó wá ní gbogbo àwọn tí wọ́n ń sà ọ́, wọ́n padà padà lẹ́yìn rẹ̀ lọ níṣòro. Àbí kọ́ bó o ṣe ní èèyàn 200 tó ń follow ẹ lọ pèdé níjọ́ náà ló mọ̀ pé àwọn tó tẹ̀lé ọ kò sí èèyàn nu wọn. Ó rí wípé ní èèyàn 200 tó wà pẹ̀lú rẹ yẹn, o ò lè rí èèyàn 200, o ò lè rí èèyàn 20 nù wọn. Pèdé kó ló fẹ́ ṣe nǹkan. Ojúláyé ń jẹ wọ́n tọ̀ ọ́ wọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ẹyẹ ẹ̀gà ló ṣí wá, ẹyẹ ẹ̀gà ó padà lọ. Níbo ló ti mọ̀ wọ́n ní kí ni connectivity ní ìkọ̀ọ̀kan ló rí inú wọn. Èrò ló pọ̀ jù nínú àwọn tó wà lórí social media. Àníbi rè ráyè. Ẹ má bínú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi ò ká sòrodo ọ̀rọ̀. Èrò ló pọ̀ jù, àníbi rè ráyè, nítorí tó ọba ti rí ayé ò ní ráyè mọ́. So ló ń jẹ́ pé èmi ò ń sábà ka gbogbo àwọn followers yẹn. Èmi kàn mọ́ ṣe tèmi bẹ́ẹ̀ ní tí wọ́n fẹ́ post nǹkan kún wípé àwọn èèyàn náà ó jábọ́ lọ níṣòro ọmọ kò ní èèyàn nu wọn. Mélòó nínú èèyàn tó wà ń bẹ̀ tá a bá rí 10 péré, òòrùn àwọn yòókù oníkálukú náà fi social media àpárò òwúrẹ́ ni. Tẹ́ ẹ bá ti wá rí comment yẹn, inú rẹ̀ mọ̀ dúpẹ́, "I have plenty followers, I have people of calibre." Ó ń pọ̀ lẹ̀. Ayé tó mú ọ pé bẹ́ẹ̀ tiẹ̀ rí, àwọn ni wọ́n sọ fún ọ pé tiẹ̀ pọ̀ bó bá yá. Èèyàn tamọ́ ti yeye yeye ṣàṣeyàn ní fẹ́ ní báwo sí nílé tajà tẹran ní fẹ́ ní lójú ẹ̀ ní. Àmọ́ máa lọ lo gbólóhùn yìí wípé ẹni wẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn, ẹni bá jáde lélẹ̀ bú tó lórí, búnibúni lọmọ aráyé abẹ́ ìbú wọ̀ntìwọ̀ntì. Yeah, let me come again. Ẹni wẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn. He who looks back, listen to their gossip, backbiting. Ẹni wẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn. Never you listen. Once you have a where you are going, you never wait or look back. Hesitate to listen to their noise. Ẹni bá jáde lè bú tó lórí. Once you are not around, anyone can insult you. In your presence, nada, they can't do that. If you are not, you are capable, face me, insult me directly. If you know you are capable, stay in line with Igboho in front of him and said, "Igboho, you are stupid." Then I will know you are bona fide son of your father. Yorùbá wá ní ẹni wẹ̀yìn ló wẹ̀gàn, ẹni jáde lè bú tó lórí. Bọ́ ọ̀bá sílé, any idiot, non-entity, mediocre, riffraffs, beggars can insult you. Búnibúni lọ́mọ aráyé abẹ́ èébú wọ̀ntìwọ̀ntì, ayé ò bú ọ.
Bọ́ ọba ti wá rí pé ayé bú ọ, mọ̀ yí pé ayé rẹ̀ tẹ̀síwájú ni. Ayé wá bá aládàáwò ṣe. Ẹni tó bá ga láyé mọ́ fẹ́ fi okùn ẹ̀ gòkè. Èèyàn kan pè mí jọ kan, ó ní lára àwọn tí social media ò tàn, social media ò tàn mí, mo lè má ṣe program lódidi oṣù 2, oṣù 1. Kì í ṣe pé mi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ, nítorí social media pìtìpìtì máa ń jáwé èèyàn odò yẹn, anxiety ẹyẹ ẹ̀gà ni àwọn tó wò wá tí wọ́n bá ń kọ́ bẹ́ẹ̀ ní ọmọ dùn. I have 200 views. Òrí o fẹ́ràn lánàá pa ni. So mi ò ríra mi wípé mo jẹ́ nǹkan kan àbí mo tẹ́lẹ̀ mi bá ní, "I don't know you are a star." I'm not a star. Nítorí tó o bá ti ríra rẹ, ìgbéraga ní síwájú ìparun ọ̀hún bọ̀ ńlẹ̀. Jẹ́ n fi tàwọn eléré orí ìtàgé wá ní kinní kan, ẹ̀yin fans mi, ẹ lọ wo sinimá mi, ẹ̀yin fans mi. Jẹ́ ó wà padà rí lọ́jọ́ tí nǹkan bá ṣe wà ní àwọn fans tó pariwo yìí, mo lọ́wà. Àwọn kan fi cash cruise, they are entertaining themselves. Ẹlòmíì máa wò báyìí, my fans, I trust my fans yẹn dà. They have their own hidden pains. They have their own hidden pains. Ló fi jẹ́ pé ṣọ́ra bẹ́ẹ̀ yẹ ẹ̀dá bá ti ṣí wá, control rẹ, má jẹ́ kọ́lá èrò tó orí ó ṣubú ọ lójú kó o lè bá a lọ lápẹ́. Ọlá wàràwàrà lẹ́nu mi ń lò, ọ̀rú ṣùkùṣùkù dá wáíwáí lẹ́nu mi ń lò, omi ọṣẹ ló wà lójú ọdọ ẹlòmíì. Tẹ́ ẹ bá mọ́ṣẹ́ tẹ́ ẹ ṣe báyìí, tẹ́ ẹ jì pọ̀, yóò rú wá. Ìwọ náà wá wò pé tí aṣọ bọ̀ ọmọ pé kò sómi ń bẹ̀. Mélòó nu wa ló lè sọ pé òun nídìí 10 million kó wá bọ́ sórí mídíà? Ọmọ ìpọ̀ ọ̀jámọ̀ kankan. Ìgbà míì Ọlọ́run lè rà láàánú wá, àmọ́ mélòó ló fi jẹ́ pé ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Gbogbo ọ̀rọ̀ tó o bá gbọ́ lórí mídíà kọ́ ni kó o mú kókó bí ojú ẹja. Béèyàn bá ti wà lórí Facebook àbí orí mídíà jù, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ọmọ wá sí làákàyè rẹ, nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni wọ́n gbé wá fún ọ. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́lòmíì fi ń ṣayé tiẹ̀. You don't have your own thinking faculty. Ọmọ tí ò tí ì lo làákàyè kóhun gan fi jẹ́ èèyàn láyé ń darí ayé ẹlòmíì. Ẹlòmíì ọmọ ní ọ̀rọ̀ tó ń sọ, kóhun náà implement ẹ̀, káyé rẹ̀ ó sunwọ̀n wò. Báyé rẹ̀ bá ti sunwọ̀n, àmọ̀ wípé a làákàyè tọ́lọ́run fún gan ṣe lóore. Gbogbo ẹ̀bùn tá a bá fún yàn tí ó bá ti lè jẹ́ kéèyàn wà comfortable, kò wúlò fún wa gan lára. Ló fi jẹ́ pé ayé yìí ó gbọgbọ́n, ó gba làákàyè. Mọ́jọ́ ọ̀tọ̀ látọ̀pa, má sì mọ́ kanra rẹ̀. Jàǹbátà fún jàǹbára, elételèté yé ète ní fọ́nì tìǹkà ń dá. Bàbá wa lówó tó lò mọ́ kó fún ọ padà kábàámọ̀ lẹ́yìn wọ̀ọ̀la, nítorí ẹ̀jẹ̀ yẹn inú ẹ̀ ló wà, kò lè escape ẹ̀. Kí ló tọ́ka múná ìlọ tán tán? Ẹ̀jẹ̀ yẹn náà kò ti bàjẹ́ lẹ́yìn tán. Ẹ̀jẹ̀ yẹn inú ẹ̀ ló wà. Adáàmọ́ ni àbàmọ́ ẹ̀ ni. Gbogbo ẹni tó bá ti ní kò sẹ́ni tóun ò lè sọ̀rọ̀ sí, ẹ jẹ́ kẹ́nu mẹ́nu kété mété kó mọ́ bá àkànnà bẹ̀rẹ̀ kẹ́ ẹnu ọ̀mẹ́nu ètò mété ní kànnà bẹ̀rẹ̀ kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ibi ọ̀rọ̀ lọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ṣorí burúkú lórí mídíà. Àwa náà ti wà ń bẹ̀ tá a bá kà á, ó ṣe díẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀bá kàn mí, mi ò ní dá sí. Èyí tí n bá fẹ́ sọ, màá sọ, màá sì fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Ìpamọ́rí kó di irú ògiri wá. Don't group me into an ordinary people, because people see who you are before they listen to whatever you have to say. Ó jẹ́ ọmọ kó yàtọ̀ sí wọn látara làákàyè rẹ, òye rẹ, ìṣesí rẹ. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ẹyẹ ẹ̀já followers ló máa ń tàwọn èèyàn. Tẹ́lómi bá private ló bá sọ̀rọ̀ mi, màá ní mo ti gbọ́. Bí wọ́n bá fún ọmọ rẹ̀, ìwọ náà jókòó kó o tún rò. Èèyàn kan private chat mi pé, "Don't talk about this boy again." Rárá, tẹ́ ẹ̀ bá jẹ́ káyọ́ ọmọ pé olórí burúkú lè yẹn, ẹlòmíì ò ní mọ̀. Ẹ̀yin náà wàá máa fún ọ lẹ́sùn pé ẹ wọlé.
Ẹ wọlé lẹ́ẹ̀mọ̀ dára ká ẹlòmíì padà. Irú èyí kan tí mo post nígbà tó bẹ̀rẹ̀ káyẹ̀, mo rí ní péjì àwọn Oríyọmí, mo post ẹ̀. Ẹlòmíì ò mọ ohun tó ti ṣe lánàá, kò wá ní tòní yìí ló ń wò pé à, ṣùgbọ́n tó ọba ti rí tànà, yóò ti yó ọmọ orú èèyàn tó jẹ́. Ẹni tí ń sọ pé ẹ máa ṣiṣẹ́ o, ẹ̀yin lẹ́mọ̀ṣẹ́ tẹ́ wáyé wá ṣe 120 ni mo fọ́bìnrin kan tí mo gbé sùn. Ìwọ tó fẹ́ bùn lówó, ṣé wọ́n gan ti send 120 sí ìyá rẹ̀ tí èso lóṣó? So ẹ jẹ́ ká yóò mọ̀ pé can you see, ẹranko lélẹ̀ ni mo fi ní ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yóò bà ní jẹ́, ẹrú tó fẹ́ ṣe bí ọba yóò ṣílẹ̀tẹ̀, òbúkọ tẹ́ yóò ṣùrùṣù èèyàn, òórùn yóò fi balẹ̀ jẹ́. Gbogbo ẹni tó olóhùn fẹ́ràn lọ́wọ́ tó bá ṣe pé nínú àkọọ́lẹ̀ rẹ̀ olórí burúkú ni, ṣó o lè tún ṣe kó dolórí ire? Àkọsílẹ̀ ń bẹ, ẹ̀jẹ̀ bí sì wà. Bá a bá korí ibú mọ́ èèyàn, bọ́ ọ bá lóun fẹ́ sọ́dọ̀ lórí ire, o lè dolórí ibú bẹ̀. Àìmẹ́jẹ̀wọ̀n oore ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ sórí ibú. Ẹni abá ní ọ̀là ní ọ̀là, èèyàn tá a bá ní kò ní là, tẹ́ ẹ fi gbogbo ilé ayé yìí kówó fún, kò ní là. We are not all created from sand. Àmọ́ nínú ilẹ̀ ni wọ́n ti gun tí wọ́n fi dá gbogbo wa. Some are created from gold. They will always look precious. Bẹ́ẹ̀ bá mú gold nínú yẹ̀pẹ̀, ẹ gbé gẹ̀gẹ̀ ni. Bẹ́ẹ̀ gbé débi tẹ́tí fẹ́ tà, ẹ gbé gẹ̀gẹ̀ ni. Ẹni tó fẹ́ lò sọ́rùn yóò mọ gbé gẹ̀gẹ̀ pé gold mi dà. Títí tí ó fi já tán, títí tẹ́ fi tà, yóò mọ gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Abo àwọn kan níbi yẹ̀pẹ̀ gold. Gold ni wọ́n wà láyé, wọn ò sí láyé, ayé ó máa pọ́n wọn gẹ̀gẹ̀ tí wọ́n fi bá tiwọn lọ ni. Some are created from diamond. Àwọn náà wọn ò tó gold, ṣùgbọ́n ayé lè fọlá wọn tọrọ. Wípé ah, kọ́lọ́hún bá ní ká lọ́lá bíi lágbájá, ah, kọ́lọ́hún sì ṣe wá bí àwọn ìran Davido, kọ́lọ́hún ṣe wá bí ìran àwọn dáńtàtà, Ọlọ́run ò sì ṣe wá bí ẹbí ọkọya. Adáwọ̀ kan láti bí diamond, àwa dáwọ̀ kan láti bí ilẹ̀dú. Ilẹ̀dú, iyẹ̀pẹ̀ dúdú ni wọ́n pè bẹ́ẹ̀. Iyẹ̀pẹ̀ yìí, òun ni wọ́n ti dá ọ̀pọ̀lọpọ̀ ọmọ tálákà, ni wọ́n fi ń pè wọ́n lọ́ máa tẹrọ̀fọ̀ dìde, nítorí kò sí bómi bá bọ́ sí, ó lè germinate kó wúrúgbè òre. Ló fi jẹ́ pé ọmọ olòṣì wọ́n wàá pòwe fún pé ẹni tó rò pa tójò pa, oòrùn àtòjò tó pa wá ni ó jẹ́ kí kádàrá ó germinate láti wúrúgbìn gidi. Ni Yorùbá fi sọ pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Nínú yẹ̀pẹ̀ tí ọ̀dà yìí, àwa máa rí àpù, àmọ́ rí iṣu, àwa máa gbé à lẹ́ẹ̀fì rí tírú wa yìí tá a bá escape òṣì. I will continue being a student like that because I will continue learning new things every day. I don't see anyone as my close friend. And I don't see anyone as my worst enemy. Do you know why? Because I will learn different things from them. They are just a teacher to me. One will be a blessing, likewise the other one will be a lesson. Lórí àgbẹ̀ mi ò lọ́rẹ̀ẹ́. Ẹni tó bá mọ̀ mí dára, mi ò kọ́ rẹ̀ kankan mi. I think I'm going too far. Mo ti ń sọ̀rọ̀ tó jìnnà, mo ti ń sọ̀rọ̀ nínú spiritual realms. I know more than I say, kì í ṣègbéraga. Lóbi ẹni tí àwọn bá mi sọ̀rọ̀, tó bá ti sọ ní méjì máa ti wò ó, I feel energy. Tí n bá rí pé energy ò fẹ́ lẹ̀, mo lè wá bọ̀ mi bá kàn mọ̀ báyìí, mo parọ́. Ó tó kí n máa ṣe program every day. Àmọ́ sáwọn tó wà lórí media yẹn, ṣé làákàyè wọn gbé? Ṣóye wọn gbé? Ṣẹ́kọ̀ọ́ wọn gbé? Rárá. Social media já mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ dàgbà lọ́jọ́ orí, ṣùgbọ́n wọn dàgbà làákàyè. Ọ̀rẹ́ rẹ ó lè jẹ́ blessing fún ẹ, ó wá rí kejì, òun ó jẹ́ lesson fún ẹ. So I don't see anyone as my best friend. Likewise, I don't see anyone as my worst enemy. Because they are teacher to me, I will learn different character and morals from them.
Kan wá wà á dá wọn níbi yẹ̀pí àmọ̀, wọn ní mineral resources tí wọ́n fi fátà ni wọ́n fi ń pè wọ́n lọ́ máa tẹ̀rọ̀fọ̀ dìde. Wọ́n máa pa àwọn kan lọ́ máa tàpátá dìde, nítorí tílẹ̀ dúdú ò bá ta sára pátá kò ní dìde, nítorí nínú ìdílé wọn, wọn kì í gòkè, wọn kì í là, àfi kó lọ lọ́mọ ẹni tí ọlá ń bẹ lára rẹ̀ tóun náà lè fi gòkè àgbà. Sunwọ̀n kọ̀rọ̀ láyé tí ń sunwọ̀n, ẹ wọ́n jẹ́ ń sọ́jú báyìí lọ. So ẹsẹ̀ ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, Mr. Aminu TV, mo kí yín. Ó dàbí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ọmọ kan ó pera rẹ̀ ní kíní kan TV, ó wá pè mí, ó wá bá mi sọ̀rọ̀. Wọ́n á ní sọ́mọ́ tó ń bá sọ̀rọ̀, ó ní àmì kíní kan TV, àwọn tù kíní kan. Mo ní màá kọ́ lọ́rọ̀ tó ò gbọ́ rí lódidi ọdún kan tí mi ò ní ṣìwé. Mo ní èmi ló ń sọ fún ẹ pé you are a kíní kan blogger. Èmi mo tí mo bá mú ẹ láàrin, mi ò ní ṣe show méjì fún ẹ lọ, ayé yóò padà sí reverse. Mo kàn block wèrè ni. Mo lé mi, èmi ló ń halẹ̀ mọ́ àbọ̀ òmẹ́ni tó. Mo ní lọ béèrè who is Mr. Wisdom. I will tell you how gullible you are. I will let you know how stupid you are. Mo rí ọ̀rọ̀ kan náà, mo post ẹ̀yàn kan ní, "I don't let funny thinker come for you." Mo ní, "Ah ah." Mo ní tájá bá ń sínwín yóò mójú náà wá fún mi. Yóò bá yẹ kọ́ ó ní bó ti gbọ́rọ̀ kalẹ̀ tóun náà tó bá wò yóò mọ̀ pé ah, ayé òun tí ń bá mọjọ́ tó bí mọ̀ sọ gbogbo ayé rẹ̀ pé báyé rẹ̀ tó mú ayé rẹ̀ ní àhẹ́rì.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀,